Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ọkọ̀ jáde.
Ńlá ni.
Ẹ Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Fọ́nrán ńlá. Ẹ̀pọ̀n.
Ok, kò ń ṣe ọmọ.
Ọmọ kẹ.
Ọmọ kọ́.
Ọmọ kọ́.
Ẹ Ẹ̀pọ̀n náà dó tì.
Ẹ̀pọ̀n ni. Ọmọ ní ọlọ́mọ lè kó ń di ẹrù mi.
Èmi kẹta
Kó ni o.
Ẹ kí lórúkọ yín?
Ní Musiliu.
Musiliu Team Lagos.
Olúọmọ.
Mi máa ní à ẹrù ọmọ mi, mi ò lè kó lé torí ẹrù ọmọ mi, ẹrù wo náà ń sọ?
Ọmọ ni mo bí.
Ok, ọmọ lẹ́yìn.
Ẹrù tí mo dúró ti ilé ọkọ. Mo dúró ti bàbá sàlẹ̀.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bàbá sàlẹ̀ mi jẹ́ ọ̀rẹ́.
Mẹjọ rẹ̀ náà dó tì. Bọ́n máa ní ẹrù mi ni máa ní à máa lọ alẹ́ ẹrù ọmọ mi ni máa dúró, ẹrù ọmọ mi ò ní jẹ́ kí n lọ.
Ẹrù náà ló ń dánmọ̀.
Ok, bọ́n ń gbádùn mẹjọ rẹ̀.
Àmọ́ gbádùn ẹ̀ jẹ́.
Dáadáa.
Òun ló ń jẹ́ máa dán báyìí.
Wọn lè fi ń dán.
Owó fi ń dán.
Bọ́n ẹ̀rẹ́ dó ti ìṣẹ̀kan múná lọ.
Kí lẹ sọ?
Tó máa ṣẹ̀kan tó máa sùn lọ.
Ẹ ṣe kọ́ kó múná báwo?
Ẹ Ta ló ti sùn akànṣẹ̀ kan á ní Ẹ mọ̀ yẹn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, mi ò mọ yẹ o. Mi mọ̀ yẹn.
Mọ̀tẹ́ mọ̀ mẹjọ rẹ̀.
Mo mọ mi jọ rẹ̀.
Ẹ̀ ń gbádùn mẹjọ rẹ̀.
Ah, kò sóbìnrin tí ò láìkí ẹ.
Ẹrù tẹ dó tì mẹjọ rẹ̀ ni.
Àmì jọ rẹ̀ ní jẹ́ fa.
Mẹjọ rẹ̀ yín ò ní kò ní kú o.
Àmì Jésù.
Ṣé lóòótọ́ ni àbí irọ́?
Ẹrù nítorí ọmọ.
Wọ́n máa ní ẹrù ọmọ ni.
Nítorí ẹrù ọmọ ni. Ẹrù ọmọ ni.
Ẹ ṣe mọ̀ pẹ́yìn ní ìyá alájé.
Ẹ èmi ni alájé ní gbogbo gbójú sọ́ọ̀mì tí mi ń tagi.
Ok.
So ẹ jòkó tì ní lọ.
Nítorí ọmọ mi ni mo ye jókòó, nítorí ọmọ ni mo ye jókòó sílé ọkọ mi.
Bọ́ ẹrù wo lẹ máa ń sọ pé ẹrù mi, ẹrù mi, kọ́nà wọ́n ní kọ́nà máa lè mi kó ń di ẹrù mi, ẹrù wo?
Ah, ẹrù ìsàlẹ̀ náà ni.
Òun lẹ ń sọ, òun lẹ ń gbàdúrà kọ́nà máa lè kúrò mbẹ́.
Ọlọ́run má lè mi kó ń di ẹ̀.
Àtàwọn Fúlàní pé ní mìjọ rẹ̀.
Ẹ mi ń jọ rẹ̀.
Ẹ̀kọ́ yín náà ń gbádùn mìjọ rẹ̀.
Ẹ mò ń gbádùn mi jọ rẹ̀.
Mìjọ rẹ̀ yín ò ní dákú o.
Àmì o.
Ọlọ́mọ lè mi kó ní di ẹrù mi, ẹrù wo ló ń sọ?
Torí ti bàbá àsàlẹ̀.
Ẹ̀wù ni bàbá àsàlẹ̀.
Tó wà lára ọkùnrin.
No, ẹ sọ.
Torí bàbá àsàlẹ̀ tó wà lára ọkùnrin.
Kí ló ń jẹ́ bàbá àsàlẹ̀? Bàbá àsàlẹ̀.
Ẹ ṣe báyìí.
So kò sí torí ọmọ.
Torí ọmọ.
Torí kíní ni?
Torí ti bàbá àsàlẹ̀.
Mìjọ rẹ̀ àbí?
Ẹ.
Torí mìjọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kí lórúkọ yín?
Mọ́mì Kẹ́mi.
Mọ́mì Kẹ́mi. Kí lọ aláyé, kí ni obìnrin dóde nídìí wọn ní à ẹrù mi, ẹrù mi, ẹrù mi ní ọkọ?
Oko ni o.
Ẹ ṣùọ.
Ọlọ́run rẹpẹtẹ.
Ṣé kò àwọn ọmọ ni ọmọ làmì dúró tì náà? Ọmọ alọ́mọ mi.
Ọmọ ni mo dúró tì.
Pọ́nrọ ni.
Fọ́nrán ńlá ní ńlá àbí?
Ńlá. Mìjọ rẹ̀.
Àwọn ilé náà àbí?
Mìjọ rẹ̀.
Mìjọ rẹ̀ náà dúró tì. Ṣé mìjọ rẹ̀ ni? Mìjọ rẹ̀ gbangba.
Mìjọ rẹ̀ ni o.
Kì í ṣe fídíò.
Àyẹ̀dẹ̀ wa láìkẹ́ yín o, ọ̀nà àyẹ̀wò láìkẹ́ sí gan. Àyẹ̀wò àpèwé gan.
Wọ́n máa pè wọ́n.
Wọ́n bá ní fáwọn nọ́mbà wọn máa gbé nọ́mbà yín lọ́wọ́ lọ́wọ́ mi ni.
Kí ló yẹ bàbá yẹn kí n dá yín lóhùn? Kí ló mo dúró tì?
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.